Still on justice for Mohbad, my people, it is no longer news again o say Wunmi Cynthia Adebanjo push Mohbad fall for staircase wey lead to im RIP, because Mohbad childhood friend wey dem dey call Prime Boy, e don confirm the 3-second video, the 3-minute video, e don finally confirm am o, and so many updates, so many evidences wey Yomi Fabiyi provide, Prime Boy don confirm dem, which automatically mean say omo, na the truth and nothing but the truth. Mohbad will definitely get justice. There's no two ways about it. My people, make una come, make una come hear another ogbonge one from Prime Boy, Mohbad childhood friend. No be small thing o, matter e full ground. Make una make sure say una no skip any part so that una go use una ear hear am as e dey be. Make e no be like say na for my mouth. But before then, I still remain una humble girl Rakis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, abeg make una dey help us dey subscribe, hit on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Make we bragade, make we watch am as e dey hot.
Have you heard anything similar to that before?
This is Adura now. Like, I don't understand. Like, have I heard anything similar to this before?
Yeah, have you heard, like, anything apart from this particular message now? Have you heard anything?
Even in my song, I said, mi ò fọ́mọge bí Wunmi tó máa lù mí. Tó máa ní kí n fọbọ́ kí n fọ́.
Kí n fọbọ́ kí n fọdí.
So for you to
tó máa gbá mi lójú lójú mọ́ mi. Mi ò fẹ́ o. Ṣebí you kill me friend na lie. Dẹ̀mí wá.
They say me kill me friend.
Okay, but not, I'm just saying, like, not because of, like, what on TikTok, like, personally, have
Me on TikTok, okay? No.
Okay, okay. Because some people are saying no, that Damola is just saying it to get money, that he has no evidence and all of that.
He's saying the truth, oh. This is God work, oh. It's God that help us to fish them out, oh. When God is working, God work in a miraculous way. God will work in a different way. God will work in a way that no one can work like that. So don't be surprised that anything that comes out, don't doubt. It's God working.
Yeah, I don't doubt it. I don't. But now they are saying that this is not Adura, that it was Damola that impersonated Adura.
It's a lie, jare. What do you expect? Ah, what do you expect? So Adura now, he sold out his phone. Adura sold out his phone, and on his new phone, he has no access to his Instagram, abi? So since then, he has not logged in his new, kò tí log in Instagram to the phone ẹ̀. Nǹkan tí mò ń sọ nìyẹn. Ẹ na, since he got new phone now, since he got his, maybe his 14, maybe 14, wọ́n ní ó ta 13. Ọmọ olówó bọ̀tì. Ó ń lo 13, ó ń lo 14, wọ́n ti sìn ẹ̀gbọ́n yín, eléyìí ń ṣí ṣọ́ọ̀bù yẹn, ṣígbà yẹn, wọ́n ti sìn, Darosha ń ra Benz, eléyìí ń ra gbá kan, ń lo gold, ah, so fast.
It's sad.
These people are wicked o. I won't lie to you. These people are very, Very wicked.
You know what? Feel like Adura has been trying to voice out, but he's scared.
He's scared now.
Spirit of Mohbad will continue to expose all of them.
That boy is scared. He want to talk, but he's scared because he has been threatened, including his mother.
If me personally, yeah, if I did not see Mohbad when he was exhumed, and I did not even see a video of him in the casket and all of that, I would still be thinking that maybe
I'm that fashion. How you doing, man?
Yeah, I'll be thinking maybe this whole thing is not even real. That maybe Mohbad went to hide somewhere and they just faking his death. Because I've never seen a family that moved on so fast. You know, if this wasn't even a baby that died, a guy that they saw as their breadwinner just left, and the whole family are not even fighting together to give him justice. They are not united. They are all moving on and doing their thing as if nothing happened. How can a child be like someone's husband still being in the morgue, and all you want to do is open one business and be even advertising? If you even open a business, employ people that will be advertising for you. Not you putting the hair and advertise as if nothing is going on. And the guy
As if nothing is going on, oh, my sister, God bless you.
As if nothing is going on. I thought she never loved Mohbad. She never loved him.
If the guy was buried, then Understand that, okay, he's buried, he's gone, he's resting. This guy is there in the cold, in the mortuary.
The mortuary.
Yeah, I think she was planted in Mohbad's life.
Wunmi will join you soon.
Nǹkan kan ẹ má ẹ ṣe dúró ẹ.
Right from the beginning.
Ó package ara ẹ̀ ní ìbànújẹ́ tó wà.
Wunmi was on a mission right from the very day he met Mohbad.
Because if it's from the beginning, we will know. Me, people like we will know before Mohbad leave our own circle. You understand? Because I know it's that same girl that scatter me and Mohbad.
But Prime Boy, like you close with both of them when Mohbad was still alive. You supposed to perceive like foul foul play.
Yes, now I know she's a crazy girl. I know she's a crazy girl. Àwa mọ̀, but I don't know they will go as far as that. That was why I said we went. I went out myself, me and Mohbad. We went out, we checked everything about them. A lọ wá kọsẹ̀ jáyé wọn. Àwọn ọ̀ṣọ́ ọmọ ta lè pẹ́ pẹ̀lú. Then I left my own. So maybe, I don't know, maybe Mohbad told his wife about where we went to or kini kan. And you know, they left me, they left my
No, ẹsẹ̀ ọmọ yẹn náà gùn ni, ẹsẹ̀ ẹ̀ gùn ni.
Ẹsẹ̀ gùn gan.
Ẹsẹ̀ gùn ni.
Burúkú ọmọ èpè òfò ọmọ.
Ẹsẹ̀ gùn ni, wọ́n náà má jẹ́ àṣìfẹ́.
Ọmọ 24 years old, ẹsẹ̀ gùn ni.
Or 54 years old, which one?
Tó ti ń sọkọ nù.
24.
Wọn ti sọ ọkọ ẹ̀, ó ti ń mú gan.
Is he not 24?
I don't even give a fuck about her age. Nigerian police and do the needful and confess. She needs to Confess, and she will confess.
So manipulative.
All these people, àwọn tó máa tú àṣírí ẹ̀ náà rèé.
I will confess o, definitely o.
This Damola, and Damola is Wunmi's karma because that boy, he talks too much. He's not like you see Dami. Dami is so quiet and just the boy. You see that Damola, he's running his mouth like, and he's this same guy that's going to implicate Wunmi. He will be the one to expose Wunmi, and I'm sure. And this has happened. Only God knows what as he's in detention there. Only God knows what he's saying. And my prayer is that Baba's so-called legal team should take advantage of this. But I'm not seeing anything being done so far. Nothing is going on as of now. But I pray that they use this opportunity that they've gotten very well, so we can at least see the light of the day. I just hope. I just hope.
I was saying something. Can you guys hear me? I was saying That Baba Mohbad, Mohbad family, I mean, that Mohbad family did not put more effort.
Yeah, we can.
Like, they were not a tough family. They were not really tough family. Like, they didn't do the right thing that need to be done.
They are very easygoing.
If Mohbad was from some family, do you know that if Mohbad was from some family, Wunmi would have confessed by now? Do you know that?
Yeah.
And Prime Boy said that Mohbad family wouldn't have done more than that. I said, eh? They would have done more than that. They are not.
See, there are some family that are even more poor than Mohbad's family, that they have nobody that has any money in their family.
Nobody. God bless. That is exactly what I said.
But you see, they are crazy.
They don't have money. They don't have connection. They don't have anything.
You touch one person, there are some family that when you touch one person, the whole of that family will come for you.
That if you help their own, if you their own, Oh, God.
You can't even try it.
They will come for you.
See, there are some family that you get married to as a woman. You will know that there are some things you cannot try with their son because you know the kind of family that, you know, see, whatever Wunmi, the power Wunmi have today was given to her by Mohbad's family.
Exactly.
They
By the Mohbad family. God bless you. That is what I said.
They gave her so much wings that
I said Mohbad family.
She knows that if she does anything, that nobody can stand her. That's why you see some family, Wunmi cannot try this thing. Wunmi cannot try this thing that she They will ask for DNA.
Alistic. Alistic, The bottom of all this is that Alistic, the bottom of all this is that Mohbad came from a weak family.
Somebody online that doesn't even know. That's what I'm that's what I'm saying.
Mohbad family are Weakly. Yes, I'm saying Mohbad family are weakly. That is the truth.
It's like
They are weakly, both the mother side and the father side. They are all weaklings. Real family, trust me, this girl, if like Iyabo Ojo that is support here, will run.
It's like, you know,
I dey tell you, they will run. I've seen family like that now.
I think
They don't have money. They don't have money. They don't have anything.
Has captured Mohbad since. You understand?
They have known the family. They don't know the bad side, the mother side. They know that this boy is from a weak family.
Yes, he has captured
They know.
See, King, yeah, let me say something. See, let me say something to you, yeah. You see, as a parent, you don't just stay there and, oh, because and especially if you have children that are actually, you've seen them that they've grown to the extent of looking for a wife, or they are out there. As a parent, anywhere you will enter, why are you living as a parent? Is it not because of your child? You enter anywhere, go anywhere because of your children. If you are
That woman, Mama Mohbad is the worst mother of all.
You have to be at alert.
Worst mother ever.
You have to be at, you see anything pere in the dream, you go far and near just to pray for that child. Which spiritual, which this thing? I just feel that the family are just so careless, so weak. All they are after is money. Is money.
There is difference between being careless and weak. These people are weak. They don't know the right thing to do. They don't know the value of Mohbad. If they knew the value of Mohbad, Mohbad would have been alive.
It was when the guy died that's when they now knew the value.
My family. My family.
So when he died, they now understood that, oh, so this is what Mohbad was. This is his worth. They never knew who that guy was. They just saw that.
They never knew now. They never knew he's an angel. They never knew. Weak family. Weakling. I don't care what anyone has to say. Oh, I don't care what anyone has to say. Mohbad family are weak. Both the father side and the mother side, they are all weaklings. They are weaklings. Even if you don't have money,
Spiritually inclined, be spiritually at alert.
Spiritually, they are strong.
You don't need to have money. You don't need to have money. Money cannot buy. Money cannot buy your child. Money cannot buy your child. All this nonsense, GoFundMe and all of that. See, at the end of the day, all of us, me and you, we will go. That's when Baba and Mama, they will know that they've lost a child. We will all go. Is it because they are seeing us? They are seeing us. That's why. Even me, a time will come, everybody will leave her, will go. That's when she will now realize what she has lost. It's not now.
What she has exactly.
It's not now.
Alistic, let me tell you what Mama Mohbad said some time ago. Let me tell you what Mama Mohbad said some time ago.
Vera.
She said that even when Baba Mohbad said that he should bring a clothes where Mohbad had sweated on, so that I can pray for him for protection. Thank God she did not bring the clothes. She brought the fake one. Imagine what a mother said. Imagine what a mother said. And you are telling me that they couldn't. What are you saying? Weak family that all they care about is just money. They want to get fame. They want to be popular. They want to make money.
Using
Yes, that is how they could not protect Mohbad.
Yes, Zoe, yeah, they are using the boy to fight. See, there's misunderstanding. There's something that is between Mohbad mom and Mohbad's dad. So now this Instead of them to put it aside when this thing all happened, they are now using the death of the boy to fight their battle.
Father. Each other, making money online, getting donation from different people, getting fans and what is it called, supporters.
Fight their Mohbad's mom, anytime Josie, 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 Josie.
The only person that has sense.
If the woman come out, anything you hear her say is Josie, she be screaming Josie, Josie, Josie. All the time Josie did this, Josie did that,
Alistic, the only person that has sense, that has one thing I know is Papa Mohbad is a fighter. Like, that is the truth. But the truth is that it will not change the fact that that man is still weak. He's still weak. That is the truth. But if they should talk about who is talking, who is fighting for real justice, true justice is Baba Mohbad. Mama Mohbad is not just fighting for justice at all. Rather for her pocket. You see that day now when they bought her car, you see how rejected she was. That was what she was wanted.
You see say if
That was what she wanted. She has been promised money.
She go shut up now. She go shut up. Zoe, can people else talk? Like, can someone else talk? I think.
Sure. Someone else can. Weak family, weak.
Miss Jola, how you doing?
Good afternoon, everyone. Good afternoon. So, concerning this boy, I will not lie to you. Since yesterday, I've been crying because it's something that is very, very painful. When you look at the way the guy lived and how he suffered in the earth, even after death, this family, they are still punishing that guy. It's so, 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 so painful. I will not lie to you, my people. It's so painful. At times, I will just wake up. I just ask God, God, can't you give me power? Let me just wake up this boy and tell us something for 2 minutes. What happened? What exactly that happened in that house? But well, no one can be God.
That is one thing I believe. No one can be God.
No one can be God.
Inú fíìmù lòkú ti máa ń sọ̀rọ̀.
See, don't let us add all this Sam Larry. See, until we get Wunmi, that's when she will now point, maybe this one knows about it, maybe I know about it, maybe show us the video. I will surely CCTV is working. We can't say this, this, that. But
You are not really getting what I'm saying. I said they've calculated this thing that when you are died, there's nothing you can say. You cannot defend yourself. You cannot come out and say, "Oh, this is what they do to me. This is what they did." That is what I am saying. That this guy said it when he newly died. That it's only in film that you see people that will die and come out and say this is what happened. So what me I'm just saying is that this guy, they just kill, they just wasted his glory.
JK, how you doing? TikTok yẹn náà, ṣé TikTok Démọ́lá ni? So ẹni Mr. Yomi wá parí láì wọ́n wá lọ wo DM lọ́wọ́ fi ń ba chat. O tún gba BTC, o gba BTC tó o fẹ́ lẹ fídíò ẹni pé ẹni yẹn yà wèrè ẹ, ẹni yẹn gba BTC, ó tún lẹ wallet ẹ. Èmi Prime Boy tó dẹ̀ parọ́ mọ́, mo dẹ̀ ń kákò lójoojúmọ́, mo dẹ̀ ń wò, mo dẹ̀ ń wò, mo ń wò. Èmi kàn fẹ́ ṣí GoFundMe, ah, GoFundMe àbí? Ah, Fund me o.
Prime Boy. Wípé wọ́n tiẹ̀ sọ pé Mohbad kú jọ Monday yẹn, ó ti tú evidence kan arrest gbogbo àwọn tó wà nílé yẹn pátá. Ó tú evidence pé ìjọ Monday ló kú yẹn lásán, gbogbo àwọn tó wà nílé ó yẹ kán arrest ẹ̀.
Wọ́n arrest ni, wọ́n ti gbówó lẹ́nu. Èmi tí mi tiẹ̀ tẹ̀lé wọn délé, wọ́n sáré, ah ah, ẹ ti ṣiṣẹ́, ẹ tẹ mú mi mi.
Òun náà ṣe ó rí bọ́n ṣìṣe ni Prime Boy, wọ́n ṣìṣe wọn bá máa ń rárá.
Mú mi mi Mo kàn fi wọ́n cash cruise ní àwọn eléyìí, wọn mú ọkàn tó bá yẹ pé mo lọ gara bí bá wá jẹ́ kémi náà tẹ̀ náà supporter kọ́ máa fowó bà mí jẹ́ bí wọ́n yẹn ń ba bàbá yẹn jẹ́. Nǹkan tí mi máa ti já lára pẹ̀lú justice yìí, ẹ máa mọ̀ pé ah, owó ló ń pè lágbára, agbára lówó.
Agbára lówó.
Ìwọ tó bá lẹ́nu tó lówó, wọ́n máa gé ẹnu ẹ̀ dànù. Ìyẹn ọ̀dẹ̀ míì pé tọ́rọ́ kọ́bọ̀ tá a ṣe ń rí iná pé kọ́ wá gbé gẹ̀ẹ́sì o. Ìyẹn ò mí nù bọ̀ pé owó tó jẹ́ pé àwọn èèyàn support bàbá yẹn ti gbé bí 30 million lọ́wọ́ bí mi dà, máa ti rí justice fọmọ mi, máa ti mọ̀ nǹkan tó fà á. Bó jẹ́ èló ló fẹ́ fi gba special investigator, èló ló fẹ́ fi gba many things, àwọn èèyàn dẹ̀ ń dáwó fún yín. People are contributing for you, man. Ààrẹ anything, àríṣẹ́, ààrẹ anything, no, nothing. Àwọn Mr Yomi gan tí wọn ò dá GoFundMe fún, àwọn lọ́lọ́ ń túṣu désàlẹ̀ kò.
Exactly.
Àwọn ló ń lọ sí justice house, àwọn ló ń lọ sílé Mohbad, àwọn ló ń lọ.
Wọ́n má worry, má worry, a sì máa sọ̀rọ̀ sẹ́.
Tani bàbá sanwó fún tó jẹ́ specialist, tó jẹ́ special investigator tó wà lórí case yìí tíṣan-tíṣan, tó ń ṣiṣẹ́ ẹ̀bí iṣẹ́? People are donating, man. Ah, ẹ wá, ah, ẹ mọ̀ kọ́ tẹ́ ń ṣe o. Ó bí ìmọ̀ bí ó wà lọ́wọ́ ẹ̀, ó send ẹ̀ sí ààrẹ. Ẹ́ Táyọ̀mí ṣàmà ní fídíò yẹn ṣá, ṣọ́n sọ pé àwọn ní.
Ṣé 3 seconds yẹn?
3 seconds báwo? Wọ́n génú fídíò yẹn jáde ni, fídíò yẹn máa ju bẹ́ẹ̀. Níbo?
Prime Boy, tó ti gbowó, tó ti wá gbowó ni, tó ti gbowó kó tó drop yẹn ni.
Ẹ ta ló sọ pé Òdùmọ̀ṣù gbowó lọ? Àwọn people yẹn ń gbowó lọ, ẹ parọ́. These people, àwọn people yẹn ń gbowó lọ mẹ́. Ẹ ibi tó yẹ kẹ́ roko sí, ẹ roko síbẹ̀. Ibi tó yẹ kẹ́ gbin ọkà sí, ẹ gbọ́n ọkà síbẹ̀. Ẹ ń ṣe ṣì.
Iṣẹ́ tó yẹ kí lọ́ọ̀yà ṣe, òun ni Mr. Yomi ṣe.
Ló ń ṣe.
Yomi ṣe. Ẹ pẹ̀lú ẹ̀ náà, ẹ ń tràgẹ́lẹ́ lẹ́ni.
Wọ́n dẹ̀ ẹ wo bàbá, owó tó máa dá fún bàbá yìí máa kéré. Fáwọn èèyàn máa sọ̀rọ̀ bíi 50 million upward, 50 million báwo? Bàbá tó máa ti gbé 200 million lọ. Bẹ́ẹ̀ lọ ní Mr. Guex náà, wọ́n ní accident pé ńgbà tó máa yá, wọ́n tún fẹ́ gba bíi 20 million fún bàbá yẹn lọ́wọ́ àwọn èèyàn, bíi 50 million àbí kíni. No evidence. Àbí anybody rí picture bí tí wọ́n ti tí Mr. Guex ní accident? Ṣé anybody rí picture?
Àárí o.
Ẹ rí, wọ́n ní nọ́ọ̀sì yẹn ló láti jáde, nọ́ọ̀sì ló láti jáde pé, "Ah, bàbá yìí ò nídìí owó, òun lòun treat ẹ̀." Why are we doing this to each other? Why are we killing each other? Ẹ̀ ń para wa sára. Ìka làwọn èèyàn, ẹ̀yin people yẹn burú gan. Ẹ fẹ́ gba odidi 10 million lápò àwọn ẹni ẹlẹ́ni, àwọn tó ń làágùn, tó ń ṣiṣẹ́ ní Yankee, tó ń làágùn, tó ń ṣiṣẹ́ ní òun Nàìjíríà. Ẹ dẹ̀ tún fẹ́ gba 10 million lọ́wọ́ wọn because ẹ mọ̀ pé because they want justice, and because they already love you. Ah.
Ẹ wá ń take advantage of the love people have for you. This is wickedness. Please, we need láti people ẹ yí máa waste owó yín mọ́. Tẹ́ bó bá ń yún yín mọ́ ní account, máa tẹ́wọ́ ẹ máa àwọn ògbọ́n kan mo ní ìdówó ń bí.
FCMB Prime Boy wà ń bẹ̀.
FCMB mi wà ń bẹ̀. Ṣé kí n pè é ní? Bí wọ́n wà ní sìn, irú Démọ́lá yẹn ó jẹ́ kí n ti lọ ka mọ́ alágbọ̀n tó wà àbí kinní.
Mo tiẹ̀ kọ́kọ́ nà kó nà ní bílò méjì
Kí n ti kó petition, kí n ti kó petition jọba yìí, kóun gan máa kà, kó máa wọ pé, ah, Prime Boy lè ṣàánú ìdìbò ilé báyìí. Ah, bóyá gbọ́dọ̀ rí nìyẹn. Ah, these people wan pity me. They want me dead, they want me down for what I don't even know, what I don't even know anything about.
Bálá ìṣẹ̀ ṣe ń jẹ̀yà nìyẹn. Bálá ìṣẹ̀ bóyá ń jẹ̀yà. Mo lọ máa dúpẹ́ lọ́wọ́ màmá ẹ̀, tó bá pẹ́ ìyá ẹ̀ ti ṣèkà fún yàn ni lórí ọ̀tá tiẹ̀ náà bá ṣe gbàbọ̀dè nìyẹn. Kò ìyá ẹ̀ ò ṣèkà fún.
Gbàbọ̀dé, àwọn ò ń ṣe kinní kan, bàbá kó ló jẹ kinní kan tọmọ eyín kan bí àwọn eyín ò kan fún nǹkan tí bàbá bá jẹ, nǹkan táwa bá jẹ la máa gbé fò. Kí ló bàbá ò bá ṣe, bàbá ló máa jẹ jìyà iṣẹ́, ìyá ò bá ṣe, ìyá ló. Èmi ò lè jẹ ìyà oníyà láyé mi. Ah,
Àánú tó rí gbà náà nìyẹn. Àánú tó rí gbà nìyẹn.
Àánú ni, àánú ni, nǹkan tó fẹ́ kẹ́ máa sọ nìyẹn, àánú ni. Ẹ kò ṣe pé mo máa dúrà gbà o, àbí báwo lọ ń kọ ẹ à ń fi ìfẹ́ wọn mi lọ sí ìrìn àjò àyè máa bọ̀. Now look at me gisting with my people online now. There won't be an opportunity for that tó bá jẹ́ àwọn people ìtì mú mi sọ́wọ́.
Ah, kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run.
This is crazy, and now gbogbo evidence ṣẹ̀ṣẹ̀ wá ń jáde. Tó bá jẹ́ wọ́n ti pa ọ̀tá mi ńkọ́? Ẹ àwọn people yìí ya wèrè gan-an. Please, a kò lè máa wòran báyìí. We need to do the needful.
Ojoojúmọ́ náà ni.
Nǹkan tó tiẹ̀ tó ń dùn èmi ni pé Wùmí tó tiẹ̀ ń ṣe bí ọba yẹn ló ń dùn mí.
Ọba òṣìwò?
Ṣé ọmọ yẹn kò ní conscience rárá ni?
Ọwọ́ Ọwọ́ pálábẹ́ ò tí ì ségi ni. Òní ọba àwọn wo wọ́n bá bire kó wá fún mi. Kò mọ̀ pé evidence pọ̀ rẹ́kẹrẹ́kẹ́. Mò ń wò ó, mo fẹ́ náà. Èèyàn tó máa dáwó lọ rẹ́kẹrẹ́kẹ́, gift á tó lọ láì sọ̀rọ̀.
Ẹkùn Prime Boy.
Gift ti tó lọ, owó ti tó lọ. Ah, ìkà ní gbogbo eléyìí tí à ń ṣe fúnra wa. We can't be taking advantage of each other. This is bullshit. Kí ló ń fowó ṣe? Ó tọ́ ni ẹ tẹ̀ wá ṣe accountability gbogbo owó tẹ̀ ń kó lọ náà, ẹ wá ṣe. Nothing is coming from you.
Papariano.
Nothing is coming from that man's side. We need to I need láti wise. Baba has never called me for once pé Prime Boy, àwọn people yìí wọn kí ẹ̀ ń pa mi, so why will I give a fuck about them? Ọlọ́run ló kó mi lọ. Tó bá jẹ́ ọ̀tá mi ṣì wà nù bẹ́ẹ̀ sìn, àwọn bàbá yẹn máa gbóyè máa go on tó máa ṣe.
Hey, Papa,
Papariano.